Bàbá mi o, ọba tó mọ ohun tẹ́nìkan ò mọ̀, ọba tó róhun tẹ́nìkan ò rí, bàbá tó ń débi tẹ́nìkan ò dé láyé o, ìwọ ṣá ní ìjìnlẹ̀. Mo ní báyé àtọ̀run ṣe tóbi tó, kò sẹ́ni tó lè mú pín ayé. Mo ní bí sánmọ̀ ṣe ga sílẹ̀ tó, yé, kò sẹ́dá tó lè firú láwọn. Gbégúngún ṣe ń dàgbà nínú aláboyún,